Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá Kamanu wọn ni. Bàbá Kamanu. Illa billahi al-aliyyil azim.
Orúkọ tèmi ni Adáralẹ́gbẹ́ Akíntáyọ̀. Mo jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ káràkátà ní ọ̀rọ̀ ilé kíkọ́, ọ̀rọ̀ real estate, and a fẹ́ dá iléeṣẹ́ wa, àti gbé iléeṣẹ́ wa wá sí ìlú Ìlọrin báyìí. Àbújá láti bẹ̀rẹ̀, a gbé kúrò l'Àbújá, a lọ sí ìpínlẹ̀ Èkìtì, láti ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ọ̀yọ́, lẹ́yìn ìpínlẹ̀ Ọ̀yọ́ la fi wà nílùú Ìlọrin. Nǹkan tó mú kí n yan ìlú Ìlọrin láàyò ni pé mo rí i pé ìlú ibi tí wọ́n bí mi sí gangan gan ní ìlú Ìlọrin. A tún tẹ̀pẹ̀ a kọ́ a parapọ̀ pẹ̀lú iṣẹ́ wa náà pẹ̀lú ògùn Ọlọ́run. A wá rí i pé nínú àlùbáríkà tí ń bẹ nílùú Ìlọrin náà la ní káwa náà wá jẹ́ àǹfààní bẹ́ẹ̀. A sì ní a lè délùú Ìlọrin, a máa wà á ṣe kẹpẹ́ kọ́lá ó pẹ́ sí ọlọ́lá jùlọ ṣéwù. So ìdí pàtàkì tá fi wá kì í ká wá ṣàlàyé, ká wá introduce iléeṣẹ́ wa sí, ká dẹ̀ wá sọ pé tọ̀ kẹpẹ́ kọ́gbìn ọlá ó pẹ́, kọ́lọ́wọ́ bá dá sí, ká gba àdúrà látọ̀dọ̀ yín, ká gba owó látọ̀dọ̀ yín.
Ṣéwù ṣéwù padà yọ.
Ọlọ́run jẹ́ ká rí bàbá pẹ́. Ọlọ́run jẹ́ ká rí bàbá pẹ́ o. Ọlọ́run jẹ́ ká rí bàbá pẹ́. Bó ṣe lè wù kó pẹ́ tó, kò ní wà lórí ara rẹ̀. Ọlọ́run jẹ́ ká rí bàbá pẹ́. Àti aláwọ̀ sílé wọn náà mo gbé ìfọ̀kànṣe òdodo. Àti aláwọ̀ sílé wọn náà mo gbé ìfọ̀kà òdodo. Látara àwọn iṣẹ́ tó ṣe eléyìí ta lè fi fojú rí. Àtẹ̀yìn tó jẹ́ ìbí sí wù tí ò sí gàgà ẹ̀ fàáyé. Ìran tó bá ti jójú lọ, àbí ká fẹ́nu olókù. Kò síbi táwọn ara ní ìta òníra mi ọba ńlá. Ọ̀jọ̀gbọ́n ìbùnú wa bá ti olódò kan bẹ́ẹ̀ ní sàmù. Kìkìdá iná lọ́dọ̀ náà, àjọ̀nú lọ bá ṣẹ̀dá mẹ́. Iná ẹ̀ ní ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ wọn o, àtòsí tọmọ àdá wọn. Gbogbo nǹkan ayé ló máa tán o, ọlọ́wọ́n ọba nìkan ló máa ṣẹ́kù. Ọba tí ó ní ìpìlẹ̀ débi kó máa lópin, ọlọ́run tó bá ṣírí àlà rẹ̀, ìmọ́lẹ̀ lórí ìmọ́lẹ̀, nùrù fàkọ̀ nùrù, ọlọ́run lórí ayé, ọlọ́run oníṣẹ́ ìfàyà sí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.